Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèní tí a mú wá òun ni lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ààfin Bàbá Wérélá. Lálákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin subscribers mi lọ́tùn lósì ní ilé àti lẹ́yìn odi. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí Mashola Gist TV. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lónìí, èní ní 22nd of October 2025. Gbogbo yín ni mo kí, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Lẹ́yìn àná, mo mú gist bí Bàbá Wérélá ṣe pé Queen wa tí wọ́n ní kí wọ́n wá sí inú ààfin, tí Queen wa ní àwọn ò wá. Wípé gbogbo ìgbìyànjú àwọn ní ìsìn ni kí àwọn máa tọ́jú ọmọ àwọn. Wípé agbára tó kù fún àwọn, wọ́n ní àwọn ò ní agbára ẹjọ́ àti ìjà mọ́. Wọ́n ní Bàbá Wérélá wọ́n lọ síbẹ̀ nígbà tí wọ́n parí ayẹyẹ ọjọ́ ìbí wọn. Wọ́n dẹ̀ jẹ́ kí Queen wa mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn ń ṣe ó yé àwọn, wípé àwọn ti mọ ibi tí ọ̀rọ̀ ti jẹyọ wá. Nǹkan tí a gbọ́ òun ni wípé ìkan nínú àwọn èèyàn kan tí wọ́n súnmọ́ Queen wa, wọ́n ní àwọn ni wọ́n ń sọ ọ̀rọ̀ wọn fún àǹtí wa tó máa ń gbé ọmọ kiri yìí. Wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní London nígbà tí wọ́n lọ, wọ́n ní àwọn ló ń sọ gbogbo ẹ̀ fún wọn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní gbogbo text message àti gbogbo message tẹ́ni yẹn ń send, wọ́n ní Bàbá Wérélá rí gbogbo ẹ̀. Wọ́n ní ìgbà tí Bàbá Wérélá dẹ̀ ti rí gbogbo ọ̀rọ̀ yẹn, tí Bàbá Wérélá ti mọ̀ pé wọ́n ń try láti set Queen wa up ni. Wọ́n ní Bàbá Wérélá ti sọ fún àǹtí wa yìí pé kí ó máa padà lọ sí base ẹ̀. Wípé ìgbà tí wọ́n bá fẹ́ rí wọn nínú ààfin nìkan ni wọ́n lè wá lọ ààfin. Wípé èyí tí wọ́n ṣe ó ti tó. Nǹkan tí wọ́n ní Bàbá Wérélá sọ nìyẹn. Wọ́n ní ìgbà tí Queen wa tí wọ́n pe Bàbá Wérélá, wọ́n ní doctor wà níbẹ̀. Ẹ mọ ẹni tí mò ń pè ní doctor. Wọ́n ní doctor wà níbẹ̀. Wọ́n ní àǹtí wa yìí, wọ́n ní wọ́n wá. Wọ́n láwọn fẹ́ rí doctor. Wọ́n ní doctor dẹ̀ sọ fún wọn wípé àwọn ò lè rí wọn mọ́. Wípé nítorí gbogbo nǹkan tí àǹtí wa yìí ń ṣe pátápátá, gbogbo ẹ̀ ní gbogbo àwọn ń rí. Wípé ṣé àǹtí wa yìí nìkan ló wà nínú ààfin ni tó jẹ́ pé gìràgìrà wọn pọ̀. Wípé àwọn ò ní dá sí ọ̀rọ̀ wọn mọ́. Wípé so kí àǹtí wa má ever pè wọ́n pé kó wá bá òun bá Bàbá Wérélá sọ̀rọ̀. Wípé torí àwọn rò pé ó máa yí padà ni, àwọn dẹ̀ ti rí pé kò fẹ́ yí padà. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní lórí ọ̀rọ̀ ìtúwàṣe tí wọ́n fẹ́ ṣe, wọ́n ní Bàbá Wérélá ní ìtúwàṣe yẹn ó sì wà open. Wípé kò sí nǹkan kan tí ó lè yí padà pé wọ́n máa ṣe ìtúwàṣe yẹn. Nǹkan tí a wá gbọ́ òun ni pé ṣé ẹ mọ̀ pé láti ìjọ́ yìí, ọmọ àǹtí wa, èyí tó máa ń pera wọn lálákọ̀ọ́kọ́ yẹn, ara ọmọ wọn ò yá. Kò sí ibi tí wọ́n ti gbé ọmọ yẹn lọ, wọ́n ní ara ọmọ yẹn ò yá. Wọ́n ní gbogbo ibi tí wọ́n dé, wọ́n ní láti inú ààfin ni ìjàmbá yìí ti ń ṣẹlẹ̀. Wọ́n ní ìgbà tí Queen wá pè, mi ò mọ̀ bí Queen wá ṣe rí ọmọ yẹn, bóyá wọ́n gbé ọmọ yẹn lọ bá wọn ní church ni o, mi ò mọ̀. Wọ́n ní Queen wá ṣàrí ọmọ yẹn. Wọ́n ní Queen wá pe Bàbá Wérélá, wọ́n bẹ Bàbá Wérélá pé kí wọ́n dá sí ọ̀rọ̀ ọmọ yìí. Wípé kí ni ó fẹ́ jẹ́ fún Bàbá Wérélá tí wọ́n bá pàdánù ọmọ yìí. Pé lóòótọ́ kì í ṣe ọmọ Bàbá Wérélá, pé ṣùgbọ́n ọmọ ìyàwó wọn ni. Wípé ọmọ yẹn ò dẹ̀ ṣe èèyàn kankan. Wípé so kí wọ́n try láti dá sí ọ̀rọ̀ ọmọ yẹn, wípé kí ara ọmọ yẹn yá. Torí wọ́n ní Queen wa gan sunkún lórí fóònù nígbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí. Èyí ló wá ya àǹtí wa àgbà lẹ́nu wípé nǹkan tó dùn àwọn jù láyé òun ní pé àwọn darapọ̀ mọ́ àwọn èèyàn láti bá Queen wa jà. Wípé Queen wa tó jẹ́ pé kò sí inú ààfin, ó ń sọ̀rọ̀ nípa kára ọmọ yá, wípé àǹtí wa yìí tó ń gbọ́mọ kiri yìí tó wà nínú ààfin, kò sí nǹkan tó kàn nípa anybody àfara ẹnìkan. Ẹ̀yin náà wo bí àǹtí wa yìí ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pé òun ni ó dá ayẹyẹ ọjọ́ ìbí bàbá wa Erinlá sílẹ̀. Tẹ bá dé bí ẹ máa bá ń bẹ̀, tẹ bá dé bí ẹ máa bá ń bẹ̀. Gìràgìrà ló ń ṣe. Wọ́n ní àǹtí wa àgbà yìí ní, "Ah! Ẹni tí ó ṣẹ̀ òun ló ń lọ ń bá jà, ló òun lọ parapọ̀ láti máa bá ẹni tí ò yẹ kó ń bá jà jà." Wípé ẹni tí ò bá wọn gbé inú ààfin, ó sì ń ronú pé kí ara ọmọ ọlọ́mọ yá, wípé ìwọ ò tí ẹ ro nǹkan kan tí ara ẹnìkan ló mọ̀. Wọ́n ní àǹtí wa má sọ̀rọ̀ sí o, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní bí àǹtí wa yìí bó ṣe lọ bá àǹtí àgbà nìyẹn tó lọ ń sọ fún àǹtí àgbà pé ẹ̀jẹ̀ kan náà ni àwọn, kí ló dé tí àǹtí àgbà ń betray òun. Wípé àǹtí àgbà betray òun, wípé àǹtí àgbà ló ń fún ẹ̀gbọ́n kábíyèsí ní phone number wípé kí wọ́n máa pè láti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wípé ta ló yẹ kí àǹtí àgbà máa side? Wípé ṣe bí òun ló yẹ kí àǹtí àgbà máa side. Wípé ó ṣe jẹ́ pé àǹtí àgbà wọ́n like kí wọ́n máa tẹ́ bàbá wa Erinlá lọ́rùn ní gbogbo ìgbà. Even nǹkan tí bàbá wa Erinlá bá ń ṣe nǹkan tí ò da, wọ́n like kí wọ́n máa tẹ́ wọn lọ́rùn. Wípé bí bàbá wa Erinlá bá mú obìnrin wá tó lóyún, àǹtí àgbà ló máa kọ́kọ́ gbà wọlé. Ó ní tí bàbá wa Erinlá tó bá kó ọmọ wá, àǹtí àgbà ló máa lọ dì mọ́ wọn, ló máa máa bá wọn jó. Wípé why tó jẹ́ pé àǹtí àgbà ò kí ń lè sọ ojú abẹ́ ń kò, tó jẹ́ pé every time nǹkan tí bàbá wa Erinlá bá nìkan ṣe náà máa ń ṣe. Wípé òun tóun òun ò lè máa tẹ́ queen wa lọ́rùn o. Wípé àwọn ni wọ́n mọ nǹkan tó dé tó ń wá lọ́dọ̀ bàbá wa Erinlá tó fi ń tẹ́ queen wa lọ́rùn. Wípé wọ́n ti mọ̀ pé tí wọ́n bá tẹ́ queen wa lọ́rùn, wọn ò lè rí ojú rere bàbá wa Erinlá. Wípé ìtorí ẹ̀ ni wọ́n fi ń ṣe báyẹn, pé ojúṣàájú náà ń ṣe, ojú ayé náà ń ṣe. Wípé ṣùgbọ́n òun tóun ò ní láti tẹ́ anybody lọ́rùn. Wọ́n fi orí òun sọlẹ̀ sí Ilé Ifẹ̀ yẹn ni òun ò rìn wá. Wípé yàtọ̀ sí ìyẹn, bàbá wa Erinlá ò mọ nǹkan tí wọ́n ń sọ pé kó ń kúrò nínú ààfin, kó ń padà lọ sí base òun. Wípé inú palace yẹn ni ilé òun, kò dẹ̀ sí ẹni tó lè lé òun kúrò níbẹ̀. Wọ́n ló ń sọ bẹ́ẹ̀ fún àǹtí wa àgbà. Wọ́n ní ó bú àǹtí wa àgbà pé ojú ayé ló ń ṣe, wípé ojúṣàájú àǹtí wa àgbà ti pọ̀jù. Wọ́n ló sọ̀rọ̀ gan sí àǹtí wa àgbà o. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ kékeré. Wípé ẹ̀jẹ̀ àwọn ni àǹtí wa àgbà. Ó yẹ kí àǹtí wa àgbà máa side òun ni. Pé àǹtí wa àgbà ò side òun. Wípé àǹtí wa àgbà wọ́n máa ń support ẹ̀gbọ́n kábíyèsí pé kí wọ́n máa bẹ queen wa. Ah! Wọ́n ní bí ẹ̀gbọ́n kábíyèsí ṣe pé queen wa, wọ́n ló dùn àǹtí wa o. Wọ́n ló dùn ún gan-an wípé kò expect pé irú nǹkan báyẹn lè ṣẹlẹ̀. So ẹ̀yin èèyàn, máa mú update wá fún yín lọ́la. But nǹkan tá a gbọ́ ò ní pé bàbá wa Erinlá sọ fún un wípé kó padà sí base ẹ̀. Wípé ìgbà tán bá need ẹ̀, tán bá fẹ́ kó wá sínú palace, wọ́n á sọ fún un, á wá. Pé but for now, tí wọ́n bá pè kó má wá. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Màá wá mú update wá fún yín lọ́la ní agbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde. Mo ṣe máa ń sọ, a gbọ́ ni o, a rí o. Allegedly ni. Ọlọ́run Elédùmarè á dúró ti gbogbo yín. Orúkọ mi ò yí padà, Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ ní orí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ subscribe, ẹ dẹ̀ follow mi lórí Oore Ọ̀fẹ́ Gist TV. Ibẹ̀ ni a ti máa máa mú gist, celebrity gist wá fún yín àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní Nàìjíríà àti Áfríkà. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.